Mo kí gbogbo ọmọ Yorùbá nílé lóko, lẹ́yìn odi, káàkiri gbogbo ibikíbi tí a bá wà. Actually, ọ̀rọ̀ tó wà ńlẹ̀ kì í kó fájà. Ó ti yé wa, ọ̀rọ̀ tó wà ńlẹ̀ ti yé wa dáadáa. Àmọ́ tá a bá ní kí afojúsùnùkùn wo ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń bú Sunday Igboho, torí ẹ̀tanú lásán náà fi ń bú, torí wípé everybody lábẹ́ òfin gan, everybody ní right láti ṣe nǹkan tó wù ú. Everybody ní right láti ṣe nǹkan tó wù ú. Tẹ́ bá study mi nígbà tí mo padà dictate pé bàbá Tinubu ló fẹ́ lọ sí president, ẹ rí i pé gbogbo campaign wọn pátápátá, ẹ lè bá comment tó tí ò dáa tó jẹ́ tèmi lábẹ́ campaign yín, pé bí àwọn post bàbá ń sìn kí wọ́n sọ nǹkan tí ò dáa. Mi ń ṣe bẹ́ẹ̀. Yorùbá ni mí, Yorùbá ni bàbá yẹn, Yorùbá lẹ́yìn tẹ́ ń tẹ̀lé wọn. So mi rò pé lóòótọ́ clash lè fẹ́ wà pé à ṣédọ́ ò dẹ̀ join wa sórí ẹ̀ ò pé ní kíní kan. Ẹ̀gbọ́n mi lè join yín o, ẹ jẹ́ kí n máa ṣe tèmi, fine, kò síjà. Ẹ̀gbọ́n, ẹ lè join wa kíní kan kíní kan àṣà mi lè join yẹn o, kò sí, kò lè tó yẹn. A lè fi ss bí Ìgbòho ṣe ní owó, bọ́lá ń ṣe dá lọ́lá kí wọ́n tó bẹ̀rẹ̀ Yorùbá Nation, a lè fi wé ibi Kútọ́nù tí wọ́n wà yẹn. Lóòótọ́, nǹkan tí mo rí síbẹ̀ ni pé ayé wọn kì í pẹ̀gàn nǹkan tí ò dáa. Nǹkan tó bá dáa láyé máa ń pẹ̀gàn. Mo rí àwọn méjì tán jáde tán bú Ìgbòho, ṣe gbogbo ẹ̀ fún Ìgbòho, ṣe gbá kan bọ̀, kò ní mí nì. Ẹnìkan wá ní àṣẹdọ́ fún wọn lésì, fún wọn lésì. Má forí mi kàtà ẹ̀kúrú, mi ì lè fún wọn lésì. The important nǹkan tó wà ń bẹ̀ ni wípé màá ṣàlàyé nǹkan tó bá èmi ni, mi ní fún wọn lésì, mi nídìí ẹ̀, torí pé wọn ò bá mi wí alákọ̀ọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, bàbá mi tán bá mi wí yẹn, èmi máa sọ̀rọ̀ defend wọn ni. Tó bá jẹ́ pé ó ní làákàyè, nǹkan bó ní làákàyè ṣe máa ń ṣe nìyẹn. Èmi máa sọ̀rọ̀ defend bàbá mi ni, mi ní sọ̀rọ̀ bú wọn. Now, màá kọ̀ rọ àwọn brọ́dà méjèèjì yẹn pé kán ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ díẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, ẹ má jẹ́ ká joyè bẹ́lẹ́kún sunkún. Ẹni tó bá fún Ìgbòho lówó, tínú ẹ̀ ò dẹ̀ dùn bó ṣe fún Ìgbòho lówó, ẹ jẹ́ kẹ́niyẹn bọ́ síta fúnra ẹ̀. Àá kó call Ìgbòho lórí fóònù pé, "Sunday, owó tí mo fún ẹ lọ́jọ́ yẹn, bá mi dówó mi padà." Tó bá yẹ pé lóòótọ́ lẹ sọ pé àwọn kan fún Ìgbòho lówó, àwọn kan ṣe gbá, torí bí ìgbà téèyàn fẹ́ fọgbọ́n máa lé aláàánú jìnnà síyàn ni bí mo ṣe rí pé ẹ̀ ń ṣe tí ò dẹ̀ dáa bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tèmi jẹ́, torí pé ọmọ Yorùbá náà tó jẹ́ ọmọ Yorùbá gidi kò ní ṣọ̀tẹ̀ ìran ẹ̀. Ẹ rí pé nígbà tó declare bàbá wọlé, tí mo rí pé Yorùbá náà gbé fún ẹ, báwọn kan bá tiẹ̀ sọ pé wọ́n rí ìjẹ́ kó kàn mí, ẹ wọ́n ṣe gbá kó kàn mí, mi mọ́ pa ẹ̀ bọ́, tó ti jẹ́ pé ibi táwọn ti ní lagi mọ́ mi lẹ́yìn orí náà gbé fún, ibi táwọn ti ní máa jí mi gbé náà gbé fún ṣíkìnà. Èmi náà, ẹ rí pé mo drop apá lẹ́nujọ́ mẹ́ta yìí pé ó yá, jẹ́ kí n tẹ̀lé bàbá mi Ìgbòho ṣà bọ̀, pé abúyàn àtàsíyàn àṣekínní kan. No, no, téèyàn bá ń dàgbà sí, èèyàn máa ń yógun jà ní, torí pé téèyàn bá ń dàgbà sí, èèyàn máa ń gbọ́n sí ni. Mi nídìí àti bá ẹnì kankan jà. Ẹni tí ó bá fún Ìgbòho lówó, tínú ẹ̀ ò dẹ̀ dùn bó ṣe fún Ìgbòho lówó, kó pe ṣi Sunday Ìgbòho. Ẹ má wulẹ̀ wá bàá jẹ́ lórí media. Ẹ má ẹ nídìí ẹ. Ah, ẹ now, gbígbà téèyàn bá joyè bẹ́lẹ́kún sunkún ni. Ẹni PDP fún ó ń gbowó lọ́wọ́ PDP, àbí PDP tó ń gbowó lọ́wọ́ ẹ̀yẹn náà, ẹni tí ò bá dùn, tínú PDP ò bá dùn bó ṣe ń gbowó lọ́wọ́ wọn, kọ́ call Ìgbòho fún ara wọn pé owó tí mo fún ẹ o, ó mọ̀ pé kì í ṣe public ló ti gbà á, ó yá, bá mi dá padà ní private bí mo ṣe fún ẹ o, torí pé inú mi ò dùn látọjọ́ tí mo ti fún ẹ lówó. That's all. Tó bá jẹ́ pé APC náà ló fún Sunday Ìgbòho lówó, tínú yín ò wá dùn pẹ̀lú bẹ́ẹ̀ ṣe fún Ìgbòho lówó yẹn, ẹ pé Ìgbòho fún ara yín. Nígbà tí nǹkan tí mo ní experience lórí ọ̀rọ̀ Sunday Ìgbòho látìgbà tí wọ́n ti wà ní Benin Republic níbẹ̀ yẹn, bàbá yẹn confam ni mo sọ fún yín. Ìgbà tó di pé kò séèyàn, kò sẹ́nì kankan, kò sálábàágbé, kò sálábàárò, gbogbo wa ti gbàgbé wọn síbẹ̀ nẹ̀. Máa ń sọ fún bàbá Bánjí Akíntóyè, ó rán àwọn èèyàn kan lọ ta property wọn. Location mẹ́ta ni mo rò pé Ìgbòho ti ta property wọn, táàdẹ̀ rí nínú Yorùbá Nation agitator kọ̀ọ̀kan tó jáde tó sọ̀rọ̀ yìí pé ah, nǹkan báyìí ló ṣẹlẹ̀ sí mánu yìí, ẹ ká dìde ìrànlọ́wọ́ fún. Lóòótọ́, Sunday Ìgbòho láì wọn tọrọ bára wọn tiẹ̀ láì kọ́ máa sọ̀rọ̀ wọn síta gan. Èmi mo yarí mọ́ wọn lọ́wọ́ pé bàbá máa sọ̀rọ̀ yìí káwọn èèyàn lè ràn yín lọ́wọ́. Bàbá gan fẹ́ gbà bọ̀, tọ́rọ̀ bá ti di bẹ́yẹn, ọmọ tó ń bá yàn ṣagídí pé òun fẹ́ sọ nǹkan báyìí jáde, bàbá náà wò pé kì í ṣe ìṣubú mi lọmọ yìí ń wá jó sọ. Yes, Máa yẹn ti ta property ẹ̀, kò dẹ̀ tí sẹ́ẹ̀dì kankan tó sunkún jáde láyé wípé, ah, Sunday Igboho ṣe máa ta property ẹ̀ lórí Yorùbá Nation? Ó yá, ẹ jẹ́ ká ràn lọ́wọ́. Ṣe bẹ́ẹ̀ sọ pé Yorùbá jọ ni wá ni? Ẹ wo, Ọlọ́run á ṣàánú wa. Mo rò pé tá a bá fojú ṣùnùkùn wo ọ̀rọ̀ yìí, àwọn kan ò lè gbàgbọ́, torí bí irú èmi báyìí ṣe kán ba Sunday Igboho jẹ́, kán ti olóyè Sunday Igboho bọ epo, kán wá fà wọ́n jáde, kí gbogbo ara wọn wá máa ṣe pèsè pèsè pèsè, kí n wá wọ aṣọ funfun ẹ́, kí n wọ aṣọ funfun sọ́rùn, kí n máa bóyá mo lọ mọ́ṣáláṣí àbí mo lọ òde ayẹyẹ kan, màá try láti bọ́ aṣọ yẹn láti fi nu epo ara wọn dànù. Olúwa ṣe aṣọ funfun míì fún mi on my own. Now, tí àìmọye lot of ọmọ ìgboro tó ṣe mistake tọ́jà alligators tó dẹ̀ wà lọ́wọ́ wa ń bí, mi ò ever bínú sọ síta pé lágbájá, ṣó mọ̀ pé ó lè ní ẹ, ṣó mọ̀ pé wọ́n fún Ìgbòho lówó tó látọ̀dọ̀ ẹ tó dẹ̀ fún Ìgbòho ṣá? Nínú àwọn tó ń bá Ìgbòho jẹ́ yìí, nínú àwọn tó dalẹ̀ Ìgbòho yìí, ó wà, ó dá evidence ẹ̀gán wà lọ́wọ́ mi ni, kì í ṣe pé bí ó wà nìkan. Àmọ́ tí èèyàn bá wà nírú condition yẹn, mo kọ́kọ́ fẹ́ béèrè lọ́wọ́ àwọn tó ń pariwo jáde, kí ló fà á tí Nàìjíríà fi freeze account Ìgbòho Òòṣà? Torí ẹ ti ń rò nǹkan tẹ́ ẹ rò pé ó máa ṣẹlẹ̀ náà ni pé ó máa fẹ́ tọrọ jẹ lọ́wọ́ àwọn èèyàn, sódà ẹ lè máa rí, ẹ lè máa ráyè bu dáadáa pé ó ń tọrọ jẹ ní o, ó lè ní o, kíní kan ṣe bí ara plan tó fi freeze account ẹ̀ nìyẹn. Màá wá bẹ Ọlọ́run Ọba lọ́jọ́ ìní, Ọlọ́run Ọba kò ní jẹ́ kí Ìgbòho tọrọ jẹ, kò ní jẹ́ kó tọrọ mu. Tí ọmọ Yorùbá tó bá gbàgbé pé ìyá wọn ló jẹ débẹ̀, Ọlọ́run ti kó yọ Ìgbòho sí lẹ́wọ̀n, Ọlọ́run ti kó Ìgbòho yọ. Ó ní nǹkan kan tí Ìgbòho sì fi dúró bẹ̀rẹ̀ bọ̀, èmi ò ní sọ́ńbí. Nǹkan tó ṣókùnkùn sí yín yẹn, nǹkan tó ṣókùnkùn sí yín yẹn, tó bá yá, ó máa hàn kedere. Ẹ máa mọ̀ pé Ìgbòho sí nínú ẹnìkan lálàá, ẹnìkan rí journalist, ẹnìkan rí na, ẹnìkan rí ìṣípayá. Gbogbo nǹkan tẹ́ rí yẹn, irọ́ irọ́ bá ń sá ni pé ẹ wọ́n nà Ìgbòho, wọ́n sì kinní kan fún Ìgbòho, wọ́n fẹ́ pa á, òun rí kú lójú ẹ̀. Wo, jẹ́ sọ kinní kan fún ẹ, awo ni mí níbi tó ti ń gbé ṣàwò confam. So tó bá ń sọ yí pé mímọ̀, àwa ò ní wá pariwo láti máa kó gbogbo nǹkan sọ́rùn tẹ́kẹ́ lè máa ẹ bá tẹ̀ bá believe ní ìṣòro ayé anybody, but nǹkan tó bá jẹ́ reality lẹ máa bá àwa nídìí ẹ̀. Ẹ lè bá mi nídìí irọ́ láyé láyé. Ọmọ awo ni mi, onímọ̀lẹ̀ ló bí mi, correct. Ẹ yẹ ká fìyẹn lẹ̀. So tó bá ń rí iná, tó bá fẹ́ máa rí iná, òun lálàá kan, òun ṣe kinní kan, tó bá ti gbérọ̀ ẹ̀ dé, táwa bá ti gbé nǹkan wa jọlẹ̀ gbà, ṣé bẹ́ẹ̀ ni? Tó bá sọ pé irọ́ ni, àní wá takò ẹ́ níta, àákọ̀dákẹ́, àákọ̀ máa wù ẹ́ ni pé wo máa tú wọn jẹ lọ, no problem. Torí àwa ẹ̀ sábà takò èèyàn. Mo ti padà sẹ́nu iṣẹ́ mi normal normal pé ó yá jẹ́, let me focus on my business, focus on my life. But notwithstanding, I will not leave Igboho Òòṣà síbẹ̀ yẹn. I will be trying to talk about him, thanks him, supporting him. Nǹkan kan ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, mo fáwọn ọmọ mi kan ní voice note lórí ọ̀rọ̀ ibi tí mo wà pé I just want to change my way. Àwọn ìyá tí mo dẹ̀ rí pé wọ́n jábí ya mọ́ wọ́n wò pé, ah, ọmọ wa ni, ó yá, pẹ̀lú iṣẹ́ Yorùbá ló ń ṣe, mo mọ̀ fi dán wọn wò ní. Ẹ gbàgbé, Ọlọ́run Ọba kò dẹ̀ yẹ àwọn tí ò tẹ́, Ọlọ́run dẹ̀ níjọ́ tẹ́. This life, tó bá ń jà fún ìran Yorùbá, máa wẹ̀ ẹ̀yìn wò bóyá wọ́n sì wà lẹ́yìn ẹ̀ àbí wọ́n ti tán. This life, this life, ilé ayé yìí, tẹ́ bá ń jà fún yàn, tó bá ń sọ pé máa lọ, no problem, à ń wẹ̀ yẹn. Ẹ wò ó, ẹ̀yin fún ara yín, ẹ wẹ̀ yẹn ara yín o. Bọ́n ṣe fẹ́ ṣe Ìgbòho, wọ́n fẹ́ buy it down so that Ìgbòho can be nothing. Ojoojúmọ́ dẹ̀ ní Sunday Ìgbòho ní grace sí, ojoojúmọ́ ló ń dá sí lójú ayé. Bóyá kẹ́ ẹ padà ṣé tẹ́ bá fẹ́ bá mi jiyàn, tẹ́ bá rò pé bóyá Ìgbòho ò dáa, ẹ tún election ṣe, kẹ́ wá wá candidate fi sí Ìgbòho, kẹ́ wá wá candidate fi bàbá Tinubu sí àti gbogbo ẹni tẹ́ bá fẹ́ fi síbẹ̀, kẹ́ wá ní kán dìbò, kẹ́ ká wo nǹkan tó máa ṣe. Ẹ kàn try ẹ, má bá mi jiyàn, ẹ kàn try ẹ, ẹ ká kàn ṣeré ọwọ́ yẹn. Ẹ wo, ariwo kọ́ ni music jàre, mi wà bẹ́ẹ̀ nìkan kan jà wá mọ́. Ẹ try láti máa lọ understanding. Àìníṣẹ́ ló máa ń jẹ́ kéèyàn ṣe ìṣẹ́ kiri, irọ́ ò dáa. Àìníṣẹ́ ló máa ń jẹ́ kéèyàn ṣe ìṣẹ́ kiri. Now, apariwo pé Fúlàní jí wa gbé, igbá kan ṣàwò kan, gbogbo ẹ̀ aṣàpariwo ẹ̀, ó bí ẹ̀yìn kan nú ẹ̀ understand wa. But ìgbà tí a ti wá rí pé à wọ́n gbé kinní fún Yorùbá o, Yorùbá yẹn ló máa mọ bó ṣe máa yan àwọn olórí síbẹ̀ tó jẹ́ Yorùbá fún ara ẹ̀. Adẹ̀rẹ̀ adẹ̀ díẹ̀, adẹ̀ díẹ̀ pé ó yá, ó ti tẹ Yorùbá lọ́wọ́ àbí? A rò pé kò ní tẹ Yorùbá lọ́wọ́ tẹ́lẹ̀ ni, because ó ń gbá lórí Fúlàní. Fúlàní ya wèrè gan o. Ọpẹ́ lọ tí ìbádẹ́ ń ṣe Yorùbá Nation ni, ọ̀rọ̀ bàbá Tinubu lè má rí báyìí, torí wọ́n bọ̀, wọ́n ti rí pé tọ́ bá try ẹ̀, tọ́ bá gbé kinní fún Tinubu, wàhálà máa bẹ́lẹ̀, torí pé ìjà ti wà ńlẹ̀ Yorùbá tẹ́lẹ̀, ìkùnsínú ti wà tẹ́lẹ̀. Wọ́n pe wèrè ní bọ̀dà ni Fúlàní. Fúlàní ya wèrè gan. Ẹ̀yin náà dẹ̀ understand, ẹ̀ kàn ṣe kà ní.
Ẹ understand ọ̀rọ̀ tí mo sọ yẹn ń ṣèkà ni bọ̀kọ́, kò sí wàhálà. Ọlọ́run á san oníkálukú lẹ́san ṣe owó ẹ̀.